I'm the Bobby, and right here I have with me Sisi Quadri, ẹlẹ́nu ebú. So now, kọ́ni fẹ́ sọ fún yín sìn, tẹ bá lè bú èbú for 3 minutes straight, 3 minutes straight, máa fún yín ní 100,000.
Owó gidi àbí fake?
Owó gidi, 100,000, but 3 minutes straight, tó ṣe lè ṣe.
Ọlọ́run á ràn mí lọ́wọ́. Ṣé kí n tètè bẹ̀ látọ̀dọ̀ sí yín náà?
Ẹ dúró.
Ẹ ṣeun o.
Ẹ kí n pe start náà.
Ẹ ṣe, èmi ṣe bí kí n tètè bẹ̀ látọ̀dọ̀ yín torí pé complete ara yín pátápátá ìbú ni.
Please let me time 3 minutes. Are you ready?
Kò sí wàhálà.
3 minutes timed. Are you ready? And action.
Ṣó ti tán? Tójú yín jìnnà gbòòrò tẹ́ ẹ̀ ń rí rádaràda, kí ló tójú yín wá tòrò bí omi inú kànga? Kí ló símù rẹ wá dàbí ihò búlọ́ọ̀kù? Ìwúrí imú rẹ nídán bí orí oko yìí tó ń wo rádaràda, wúwo agbẹ̀rẹ̀ bí gbogbo ara. Ìwọ náà wò sọkùnrin ní àbóbìnrin tó wá dirun bí ẹni tí ń rán wọgbó sọ fẹ́ ṣàìsàn tí ò pé ọ ni. Ìwọ náà wò gbogbo àgbàmú tí ń bẹ́ ń kùn rẹ, wò tán rẹ bí adìẹ bẹ́ẹ̀ látàpá fún kírísímàsì, òbó òṣèré ẹsẹ̀ rí òtó lẹ́wájú rí ọ̀dẹ ẹ̀yìn rí òtó sí yọ dákúlé tó wá pọn ké bí ẹni pọn mọ́. Ọ̀rọ̀ ara rẹ̀ náà ti pọ̀ yọ́n bá sọ lóhùn sọ bá sọ lóhùn ò lè ṣàǹfààní fún alára rẹ̀. Bó o ṣe wá dúró náà ni ọ̀wà jẹ́ kó rí rí ó pé orí rẹ̀ jákìtì bí ẹrù wèrè, etí rẹ̀ pọn pẹ̀rẹ̀ bí ètí wọn fi ṣènáwó ọdún tán. Ibi tó ti wá wúlò tó ṣàǹfààní tí ò ti dá tí ò ti yọ tó ti wá padà ni pé ní púùsì rẹ̀ rè bí àwọn tí wọ́n fún lọ́mọ ìlú lọ́mọ kú nítorí wàá mú tí ọ̀dà wà kọ́wọ́ rẹ̀ ṣe rí ọwọ́ rẹ̀ wá rí pìkìtì bí àwọn tí wọ́n máa gbẹ́gbẹ́ kúgbẹ́. Ìwọ náà wò àpọ̀jù ọ̀rá, àpọ̀jù omi, àpọ̀jù ayé, àpọ̀jù ìbànújẹ́, gbogbo rẹ̀ tí wàá tura rẹ̀ jọ wá mú ọ̀rá dàdọ́ wá rí ọ̀wà wúlò ọ̀wà ayọ́ ọjọ́ iṣẹ́ tí wọ́n yà fún ọ lọ yà tó ń sẹ́wọ́ wẹ̀tẹ̀wẹ̀tẹ̀ bí ẹni tó fẹ́ pa fíyà ihò ni. Ibi tó ti wúlò ló ti ṣàǹfààní àìdálé wá ń dọ̀ láàmú ilé ìwé lè tẹ̀ wá mọ́ ìwé rẹ̀ fi yàtọ̀ síra wọn. Olórí burúkú rajà lọ́wọ́ kò sí nǹkan kan àmínú sọnù sọmọ inú ìwé ni òfin wẹ́ ni àdánù ẹ̀wúrú ẹ̀gbọ́n láàbùrú irun sí ẹ̀ta ó kó bí ìgbẹ́ ẹran. Èmi ò wá mùsùlùmí yàn wàdà tẹ́ wà wúlò fúnra ẹ̀ sí àyín náà sì rọmọ bíbá ẹ̀ ní ìsìn kí ló tí ọ̀tá lé ọmọ rẹ̀ ńkókó kọ́mọ wúlò fún, kọ́mọ sàǹfààní, kọ́mọ bìrè, kọ́mọ bìbánujẹ́, kọ́mọ bí ntọ́da. Ìwà àbúrò rẹ̀ bó ṣe pọ́n ségbò náà ń jà ní wètè rẹ̀ ṣe pọ́n bórókòtò ṣé bó ṣe sàǹfààní ìgbọ́ náà wò náà ìwé ẹ̀gbọ́n náà wò náà wètò wèrè ńlẹ̀ palaba aláhán lẹ̀mọ́lẹ̀ aláhán bàjẹ́ aláhán mọ́ sàǹfààní aláhán sún wájú kò sí nǹkan ti dáa fún yín. Ẹ wá ti wá bàtẹ́ ọ̀nà yín ti wá bàjẹ́ bí ọ̀nà pẹ́tẹ́ lọ sẹ́pẹ̀ sọ́nà àjà níbo ló wá wúlò fún yín rí? Ìjọba yín ọ̀wà àdá ẹ wà wí tẹ́wẹ̀ wà lẹ́nìkan ọ̀dà bẹ́ẹ̀ sì máa ń parí burúkú ọ̀rọ̀ náà nù o. Ẹ wà múra kiri ẹ fẹ́ ṣe kiri kankan wò ó ní tí ì ṣe nǹkan tí ì ṣe fún ọ onílà ojú kan bolo ti fi hàn fún ọ lépè ní sóò kúrú ni àbáǹfààní ni ò sí lára rẹ. Ìwọ náà wò nítorí bá kù ní kó o tó sọ tí n bá ti wákàtí 3 tán ló tó wà mọ́ nítorí wá ìwọ ọkùnrin kùnrin ò rí nǹkan ó ti fi sódà fọ ṣòkòtò ti wá funfun mọ́ ń dì sáwọn tí wọ́n bọ̀ ọ̀fọ̀ ti kú ni ọ̀ndà wíàrí ò sí rí wọ́gán ọ̀yọ́ ọjọ́ sàǹfààní kí wá ń kókó ayé rẹ̀ gan. Ẹ dákun, kí ló wá tó kù fẹ́ńsọ́ọ̀pù èwo ló sùkùtà àtúmọ̀ sọlọ òrì sẹ́yìn lọ́rùn rẹ̀ bí èyí tí wọ́n fi ṣàjà alẹ́ olówó ní tèmi ọ̀wà mọ̀ náà nù yẹ́rìn lókù tó ọmọ lò àbí wọn tó kó sọ́wọ́ èmi ọmọ bí tó kó tó ti fẹ́ parí rẹ̀ oníranú olóṣì oníyè onígbàǹgbà tí ara gbàgbọ́ orí nǹkan orí bàtà náà méjèèjì wọ sí yàyín náà sì bímọ nù tó yẹ kó lọ fi yín bọ iyemọja kó sọ pé òun òbí ọkùnrin ti rì mí làgán tó ń wé jáde láyé òbí wọn ṣe ń wora wọn àwọn òkú ọmọ tí èèmọ̀ nà ìyá bí mo bí bànújẹ́ ìyá bí mo bí dáàmú èwe tó gbé pé eyín rẹ̀ eyín rẹ̀ ti jura wọn lọ olórí bobu eléyín orówó eyín rẹ̀ ṣe rí àfi bí ìpọ̀nmọ́ tí wọ́n fi sòkú ìyá arúgbó kò sí nǹkan kan tẹ́ ẹ fi dáa fúnra yín.
I want to tell you all about 1xBet before we get back to the video. 1xBet is representing the new promotion called Bonjour de Paris. Use the promo code ISBE to win crazy prizes and 300% bonus on your first deposit. Go to Bonjour de Paris promo page and press take back button. It's as easy as that.
Irú ẹ̀gbọ́n láburú ẹ̀rí kí ni pẹ̀tà ọba ẹni jẹ́wọ́ ẹsẹ̀ ní bẹ́ẹ̀ fẹsẹ̀ rẹ̀ gbẹ̀ kò sí kankan tẹ́ sàǹfààní wọn ti kún bomú rẹ̀ sí rí ihò rẹ̀ náà fò bíi ti bọ́yìn kọ́mọ yẹyin kọ́mọ jọ dáa fún yẹn ní oní.
It's okay, now. It's okay.
Ṣé ò ṣe ń ta fíìmù ni olòṣì oníkẹ́kẹ́ ń gbogbo ara ọbọ̀rọ̀ àlè ayé bu ẹkún sára rẹ̀ wá láwò jẹun báyìí tọ́ ọbọ̀rọ̀ táwọn èèyàn sì bu ẹ̀kún ọmọ tuntun yóò sì padà sọ́run.
You're a bully. You're just a bully. You're a bully.
Ọsọ búlì náà lẹ́ẹ̀kan sos àbí kí náà yà sí wéré làgbọ́n wàgbọ́n rẹ̀ bí àgé Central Mosque gbogbo rẹ̀ wá gbájọ bí ìdọ̀tí ojú àwẹ̀ ẹnu wèrè ta kókó bí òkun ṣòkòtò mọ́ sàǹfààní mọ́ wúlò mọ́ láìláì láìda èwo ló tún kù tẹ́ fẹ́.
Damn you, damn you too. You are
Dẹ́dẹ́ mi ìsùn náà ó tiẹ̀ mọ iye táìmù gan tó ọkọ mọ́.
Ó jẹ́ bọ́ táìmù ẹ̀kọ́ búyọ̀ ní yọ.
Èwo lọmọ nígbà mo rí ké lẹ́yìn rẹ̀ ní orí tó rà bí ọ̀nà gbájọ olùsí gbá gbogbo ìdọ̀tí ara jọ níbo ló fi wá wúlò.
Bàbá yẹn ìwọ náà dẹ̀ kọ́ tí ó dẹ̀ rẹ̀ dàbọ̀.
Àti bí ìṣẹ́jú 3 ti pé ni.
Ó ti tó, ó ti pé.
100,000 mi kọ́ bí ẹ̀kọ́ ń fi ọ́ sẹ̀sìn.
Ìwọ àgbà tọ́tọ̀ fún yín.
Ebi ọ̀fẹ́ transfer ebi èbú tí mo bú káàsì mo fi ṣe àbẹ́ ẹ̀ máa gbẹ́ lé mi ṣé transfer mo fi bẹ́ẹ̀ bú ni wo tábà náà bọ ìnàkílà wí fún wèrè ẹ̀gbọ́n rẹ̀ tó mú ọ wá o ẹ̀yin méjèèjì orí yín ọjọ́ burú papọ̀ ni o ṣé ńgbà tí mo bẹ́ẹ̀ ṣe transfer èbú tí mo bú ni.
Màá tọ́tọ̀ fún yín, kò sí cash náà, ìbọn cash.
Ṣe èbú tí mo wá ń bú ṣe transfer ni káàsì kọ́lé èbú tí mo bú ni kò sí wàhálà ẹ̀yin méjèèjì èbú mi padà bí bẹ́ẹ̀ kọ́ tí bá forí jọ̀ níkùn ọ yọ̀rọ̀ àti ìjáde láyé ni.
Ẹgbẹ́ ilé kẹtó tí ní bíi singlet.
Rí nǹkan wẹ́yìn rẹ̀ ṣe jẹrà àfi bí ìsàlẹ̀ ẹ̀wà èwo lókù tó tún fẹ́ sọ pé mi ìwọ kwanu dé wẹ́yìn rẹ̀ ṣe rí bí sọ́fẹ̀sì fi máa jẹ dòdò.
Ẹlẹ́kẹ̀ pẹlẹbẹ ṣe kí n jẹun ni.
Máa gbọ́dọ̀ oúnjẹ tó jẹ orí nǹkan ó ju àyè lọ báńkì lọ fọ̀rọ̀ gbowó olùsípọ̀rà ní ọ̀pọ̀ ọba di ọlá àti tàn ní ìsinmi ọmọ bọ́ ọ̀la kùn ni àpọ̀jù ọ̀ra.
Ọlọ́gọ́ sílẹ̀kùn fún lè.
Ṣé ọlọ́gbọ́n orí nǹkan wórí rẹ̀ ṣe rí bí agbára tí wọ́n fi ń yan ja sọ̀rọ̀ ìwé lóṣùkù tó fẹ́ sọ tó ní gbèsè Ẹ sáfẹ́ mi ń káàsì irú ẹ̀gbọ́n láì orí nǹkan wàbúrò àwa rí wàá padà ṣe bí orogún ẹlẹ́ran alápá kánda kò sí ẹ̀sìn nǹkan kan ìyá yín ọ̀rọ̀ ọmọ bí o.
Ó ti tó, kí ló dé, kí ló dé?
Ẹbí ṣẹ́jú 3 ti pé ni.
Ṣé mẹ́rin àti pé látàárọ̀ 3 minutes ọ̀sẹ̀ ìgbẹ́jẹ́ ìṣẹ́jú 3 náà.
Ẹ̀yin náà kọ́ ẹ̀ sọ pé ìṣẹ́jú 3 ti pé.
Ẹ ti àti tán.
Àwọn ọ̀yà ẹ̀ bá mówó àtòwó líle tó lé.
Màá transfer fún yín, bá ti transfer fún yín.
No, mi ò lè ṣe transfer, ibi yẹn ti pọ̀ jù.
Oníṣẹ́ onígbòná lẹ́nu ẹnu wèrè ti pọ́n ẹnu rẹ̀ ti pọ́n bó lẹ́nu rẹ̀ ṣe ní pẹ́ngbè pé gbòná ayé ló mú kọ́lọ̀ mọ́ jí oró mọ̀ kí yàgbọ́n nǹkan fún ọ lépè, yàgbọ́n nǹkan bá fún ọ lépè ní irun òní táǹgù ọ̀wà ní kóòmù òbó ṣe rí bí ìgbé ewúrẹ́ irun rẹ̀ wá rí ròdòròdò òsì ó tún ti ń parí àplọ̀ tí ọmọ èké dákun ṣẹ̀ṣẹ̀ ló mú àbíyá nìjọ ń jẹ yín papọ̀ ṣé yà yín bẹ láyé àbí ẹ ti kú?
Oyin ti lọ nìyẹn. Ṣé bọ́ ṣe bí yín lélẹ̀ ni?
Ẹ lọ bí mọ́ọ̀mí rẹ léèrè olòsì alágbádá ogun kùn ọkùnrin kùnrin wò bó ṣe rí orí bọ̀kọ̀tọ̀ bọ̀kọ̀tọ̀ yọ wá sí yọ máa harun bí ẹlẹ́dẹ̀ bá a fún hùn hùn àrùn èmi ò mọ tó fi wúlò tó fi ṣàǹfààní.